Tó ní gbogbo ń tà ní. A dúpẹ́ pé a lọ, a tún padà wá. A dúpẹ́ pé àfihàn kan sàwátì. Lónìí a ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ God Life Ministry tó wà ní Akíọdé ní ìpínlẹ̀ Èkó ń bí. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá súre fún gbogbo àwọn èèyàn wa.
Lórúkọ Olúwa, mo súre fún yín, àánú kó farahàn. Gbogbo ẹni tó fojú mi lónìí, bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ sí wà, kí gbogbo ọ̀rọ̀ yín kó bẹ̀rẹ̀ sí yanjú sí rere. Gbogbo ohun tó dàbí ogun àbí ìjì nínú ayé yín, agbára tí Jésù fi pa ìjì lẹ́nu mọ́, tí ìjì dẹ̀ dákẹ́ lónìí ní orúkọ Jésù, ìjì ayé yín kó panu mọ́ o, kọ́rọ̀ yín kó dayọ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín orúkọ Jésù. Lónìí bàbá, tá a fẹ́ gbéyẹ̀wò ohun tó lágbára tó ń ja àwọn èèyàn ń sìn ni. Ẹbí ẹ̀ pé a ti sọ̀rọ̀ nípa ogun rí, ogun ìdílé rí. Ṣùgbọ́n ọ̀nà tí a fẹ́ gbà wọlé, ó máa jẹ́ ọ̀nà tó yàtọ̀ gédégbé. Ogun ìdílé, àti rí ẹni tó lówó, ó ní mọ́tò, ó dẹ̀ ta mọ́tò jẹun. Àti rí ẹni tó kọ́lé, ẹlòmíì kọ́lé mẹ́ta, ó dẹ̀ ta jẹun. Àti rí ẹni tó ń fúnyàn lówó, òun gan wá di ẹni tó ń gba báárà. Ogun ìdílé náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, I love you, I love you, you are my own for life, you are my kíní kan, kókóró in my kíní kan. Wọ́n á náwó, wọ́n á ṣe wedding. Ó ṣẹlẹ̀ nígbà tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí. Ìkan náà àwọn gbajúmọ̀ obìnrin ilẹ̀ wa, Alhaja Farida, 100 million ló fi ṣe wedding.
Kábíyèsí.
Láàárín oṣù 2, wedding dẹ̀ forí ṣánpọ́n.
Kábíyèsí.
Obìnrin yẹn gan-an, ó fẹ́ lọ pa, ó fẹ́ lọ bọ́ sí omi lórí Third Mainland Bridge, Ọlọ́run ló yọ. Bàbá, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan tí gbogbo ẹ fi wá dàrú dàpọ̀, tó dàrú bí ẹsẹ̀ télọ̀? Ọmọ ológo. Tàbí pé, ah, eléyìí ló máa gbórúkọ ilé ga, ó dẹ̀ ti kọ́lé, ra mọ́tò, ń ṣe dáadáa. Ó kàn ta gbogbo ẹ̀, píún. Àwàdà, píún. Àwàdà, ẹni wá di ẹni tó lọ ń gba owó tó lọ ń rent yàrá kan. Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣé. Mo gbàdúrà Ọlọ́run tó ní agbára, ọ̀rọ̀ tó ń gbé kó àyà mi yìí, Olúwa bá mi tọ́. Jésù Olúwa wa. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí? Ó jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu gidi gan. Ah, ah. Nínú ayé nísìnyí sà, tá bá ń sọ̀rọ̀ ogun, lóòótọ́, ogun orílẹ̀-èdè ń affect gbogbo ọmọ tó bá wà nú ẹ̀. Ìfọ̀nà tó ń tukọ̀ ẹ̀ ń affect wọn. Ṣùgbọ́n ogun kan tí mo rí tó ń ja àwọn èèyàn jù, ọ̀pọ̀lọpọ̀ ogun àfọwọ́fà. Lọ́nà wo? Bàbá, tí èèrà ò bá lè gbé ṣúgà, ó máa máa yinrin ẹ̀ ni. Kò yé yín sìn. Anytime, a máa yinrin ẹ̀. Kò yé yín. Ṣùgbọ́n kí èèrà yẹn wá sọ pé òun máa karamọ́lẹ̀, òun máa gbé ṣúgà yẹn.
Èèrà gbé tó jù.
Bàbá, ogun máa gbé ohun tó jù ni. Kò yé yín sìn. Ṣé ẹ rí ìkíní, ìkejì ni pé mo ìmọ̀ Yorùbá, mi ìmọ̀ Yorùbá òwe pa. Wọ́n ní kinní kan tí wọ́n bá fi ṣe kinní kan, wọ́n ní ìrì ló máa wó. Mi ìmọ̀.
Ilé tá bá fi tọ́ mọ ìrì.
Ilé tó bá fi tọ́mọ, ìrì là wó. Kí ló ṣe jẹ́ bẹ́ẹ̀ ni pé, ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ibi tí mò ń bọ̀ nìyẹn o, ìmí ò rí bẹ́ẹ̀ o, ibi tí máa kọ́ sọ̀rọ̀ lọ nìyẹn. Tó o bá ń ṣiṣẹ́ ní company kan, tí o ò bá ṣe òtítọ́ ní company yẹn, tó o kàn ń du tiẹ̀, tó o wá orí olórí, bó tó o ṣe máa run company yẹn down, tó o fi lọ kọ́ ilé tiẹ̀ secretly, tó o fi lọ ṣe tiẹ̀, tó jẹ́ pé kò ń ṣe pé ntọ́lọ́run fún ẹ ló kọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ sà, ó máa ta lé ẹ̀gbẹ́ ìjẹun ni.
Ṣe tí bá fi ọ̀nà èrú wówó.
Ọ̀nà èrú ní gbogbo àwọn èèyàn nísìn, ọ̀nà èrú ní ọ̀pọ̀lọpọ̀ fi ń wá owó. Ìkan nìyẹn tí mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń fi ọ̀nà èrú wá owó, bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ yìí, bẹ̀rẹ̀ sí ronúpìwàdà, kẹ́ máa jáwọ́ nínú ọ̀nà èrú tẹ́ fi ń wá owó, kó má di pé gbogbo ń tẹ́ fowó yẹn kó jọ lójú ayé ẹ, ó máa tún ta ni. Ṣe bẹ́ẹ̀ lómi ń ta, ẹlòmíì sà kò ní ta bẹ́ẹ̀, àìsàn ló fi ń ta. Ṣé wàá ráwọn aláìsàn yẹn, ó níbi ó ní bá ìdá 10 ló ń pa ọ̀pọ̀lọpọ̀ run. Bíbélì wí pé ẹ̀yin ẹ fèyí dán mi wò, èmi yóò ṣí ìbùkún ọ̀run sílẹ̀, èmi yóò tún mú kòkòrò ajẹnirun tó ń jẹ yín Kòkòrò ajẹnirun tó ń jẹ yín. Àwọn wo ni kòkòrò ajẹnirun? Kò ń ṣe èṣù o, kò dẹ̀ ń ṣe kòkòrò tó ń jẹ ewé. Àwọn aráalé ẹni, àwọn tí wọn ò fẹ́ kó o ní láárí, tó yẹ pé owó tó lọ fún wọn, òun náà tó fi ń ṣe lòdì sí ẹ. Ẹ jẹ́ kí n sọ kinní kan. Nígbà tí mo dé ìlú kan tó ń pè nílùú Àdìyàn, mo fi oṣù 9, torí mo ní ọ̀pọ̀lọpọ̀ tí mo máa ń gbàdúrà fún l'Amẹ́ríkà, ní London, ní everywhere, tán dẹ̀ gbà mí gbọ́, tán dẹ̀ fẹ́ràn mi, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ kò gbàdúrà kí n rí dààmú, torí mi gan náà kì í fẹ́ kán rí dààmú. Wọ́n dẹ̀ mọ̀ pé mò ń fi ara dà á fọ́pọ̀lọpọ̀. Mo fi oṣù 7, mo fi kọ́ church yẹn sórí two plot. Kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀ sà? Ení kò sí irú church yẹn nínú ìlú yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now gbogbo church tó kù wá gbára jọ, wọ́n ní mo fẹ́ gba ọmọ ọjọ́ àwọn ni. Wọ́n á máa lọ gbé orí ewúrẹ́ àtẹyin mẹ́rin àbí mẹ́fà, wọ́n á máa lọ kó sáà ní church, wọ́n á máa lọ soríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Ọ̀dọ́ Ọlọ́run pa gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn o. Ìmí ń kú, ìmí kan ń ṣe gbèjà wọn kàn ti tọrọ. Ọlọ́run rí mi láláì lẹ́sẹ̀, Ọlọ́run dẹ̀ gbèjà mi. Bí àwọn ọ̀tá Dáníẹ́lì ṣe kú sí tí kìnìún pa wọ́n jẹ, kìnìún ọ̀run tó ń pa ẹlòmíì jẹ, ìmí ìforí ṣọpọ́n. Ẹ̀rí àwọn míì, wọ́n tún dìmọ̀lù pẹ̀lú àwọn àfa wọn, àwọn pẹ̀lú àwọn àfa wọ́n tún bẹ̀rẹ̀ sí í ṣe lòdì sí mi. Now àwọn á máa gbowó, wọ́n máa tọrọ owó lọ́wọ́ mi. Nígbà tí wọ́n rí pé wọn ò rí mi mú, wọ́n máa tọrọ owó. Olórí wọn pátápátá, olórí kan nílùú yẹn, bàbá yẹn wá wá lálẹ́ ẹjọ́, mi mọ̀ pé olórí kan ni. Tèmi bá kàn ti réyàn, wọn máa pọ́n wọn lé. N bá ní, "Ẹ ra sà, yes sir, yes sir, ẹ wọlé sà, ẹ jókòó sà, bá mi fún bàbá ní malt, bá mi fún bàbá malt, ẹ jọ̀ọ́ sà, mo ń dá àwọn èèyàn lóhùn." Ìgbà tí bàbá yẹn wá ṣetán ló wá ní, "Arákùnrin, bọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀kọ́ ni mo bá wọ́n sọ pé bó ṣe wà yìí, kinní kan báyìí báyìí, ṣùgbọ́n oníwà tútù bí àdàbà ni mo rí ẹ sí. Wá gbọ́ o, àwọn èèyàn máa wá ń gbowó lọ́wọ́ ẹ̀ ń bí wọ́n máa sọ pé àwọn pásítọ̀ làwọn, wọ́n máa fún ẹ lẹ́ńfílọ́pù, má fẹ́ ní kankan lówó mọ́ o." Mo ní, "Kí ló dé sà?" Ah, ó náà ń ṣe lòdì sí ẹ, ó náwó tó ń fún wọn yẹn, ó ní wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ sí ẹ. Ló bá ní òun fara wọn mí lẹ́nìí, olórí kánì lòun, wọ́n dẹ̀ ti gbé ọ̀rọ̀ ẹ wá láyè mọ́ ìgbà táwọn ti ṣe mítìn lórí ẹ̀. Mo ní, "Ẹ́ẹ́, kí ni mo ṣe sà?" Tẹ́mi bá dé, ẹ màmá mi kú, màá fún wọn. Mo fẹ́ ṣàjọ̀dún, màá fún wọn. Mọ́ṣáláṣí, mo fún wọn ní àpò sìmẹ́ǹtì márùn márùn, màá tún fún wọn lówó. Àwọn ṣọ́ọ̀ṣì tán ti kọ́ lákọ̀tì, mo fún wọn lówó, mo fún wọn. So èmi ò mọ̀ pé kò dáa. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì tí ò bá ń ṣe pé mo jẹ́ nìkan tó máa ń dá ìdá mẹ́wàá mi, tí máa ń tiẹ̀, tó yẹ pé mo máa ń wá ojú rere Ọlọ́run ní, tí mo máa ń pa òfin Ọlọ́run mọ́ ni, bàbá wọn ò bá ti ṣoríṣiríṣi. Ṣùgbọ́n gbogbo àwọn tó nawọ́ sí mi lẹ́ẹ̀kan, bọ́n ṣe dàgbà tó, bọ́n ṣe nágbára tó, Ọlọ́run bì wọ́n ṣubú lẹ́ẹ̀méje kó wájú mi. Wọ́n ṣìṣe, ọ̀rọ̀ wọn dàbí Hámánì tó fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀, wọn ò lè dìde mọ́. Ọ̀rọ̀ wọn dàbí Sọ́ọ̀lù tó ń pẹ̀lú ọmọ Nátánì tó kú dànù, tó ogun tó ti sáwájú wọn tó gbé wọn mì láàyè. Bẹ́ẹ̀ ni àwọn tí ò ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn dàbí Jósẹ́fù tí gbogbo wọn padà wá tẹríba. Ìtòpẹ́rẹ́ ní Gòláyàtì, òkò kan, òkò àdúrà kan ló gbé mi láàyè. Ẹ̀rí kí n tó ní orí ọ̀fẹ́. So ṣùgbọ́n ihun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nísìn, ẹ kárí mi, ẹlòmíì kárí mi ní sa, tó bá ti kọ́lé tán, ó jẹ́ kó béèrè, ẹjọ́ báwo ni kó rọra ṣe patí ẹ̀ pín ní kí èèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bá dúpẹ́, kó lọ dúpẹ́ ṣọ́ọ̀ṣì ẹ, kó lọ dúpẹ́ mọ́ọ̀sì ẹ, kó àwọn èèyàn Ọlọ́run tó ń faradà, kó ṣe kórè kan fún wọn. Ẹlòmíì àwa mú akọ́lé 10 million sà, àwa fi 35 million sí. Bàbá, níbi tí àṣírí àwọn èèyàn tú sí, ìwọ tó kọ́lé 10 million tó fi 35 million sí, nínú 35 million yìí, ìhun kan ló tún fi dúró tó lọ fi yáwó nílùú òkèèrè. Àwa ṣe kárí mi, àwa ṣe kárí mi, 35 million tó fi ṣe yìí, lẹ́yìn màálù mẹ́ta àti olórin tí tó jẹ́ kó fi ilẹ̀ láyé ara ẹ̀ kó máa gbọ́ rẹ́kọ̀dì ẹ̀, á lọ pè dúró, á máa náwó náà máa ṣe, ebi á máa pa àwọn fámìlì, á máa wò báyìí pé ọmọ yìí mo wẹ̀ fún nígbà tí gbó wà lẹ́sẹ̀ ní kékeré, mo fọ́ igbó ẹsẹ̀ ẹ wò bó ṣe ná owó tó ti ná sí àti tó 4 million. 5,000, 50,000 mo béèrè lọ́wọ́ ẹ̀ níjẹta tó jágbe mọ́ mi bí ìgbà tẹ́ pé mi ò tiẹ̀ ṣe lórí ẹ́. Ẹ̀gbọ́n mi ló sanwó school ẹ̀ nígbà tó fẹ́ lọ sí school ní primary. Ẹ́ ṣé báyìí ṣe ń ṣe nì? Gbogbo wọn bẹ̀rẹ̀ sí í mú sínú lọ́tún lọ́sì.
Wọ́n á bẹ̀rẹ̀ sí sọ lóko, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ lóko. Òun náà dẹ̀ ní kárí mi ni o, òwú òwú lásán ni, kò pa òfin Ọlọ́run kankan mọ́ níbìkan, kò ń dádà mẹ́wàá lẹ́yìn pé owó kárí mi tó ń ṣe. Ìdá mẹ́wàá nìkan ló lè dí èṣù lẹ́nu nígbà tí wọ́n bá fẹ́ dàbílù àti ìnira lùyàn lójijì. Ọ̀run á dúró ni, á dẹ̀ jagun yẹn fún ẹ. Ṣùgbọ́n kò ń ṣe bẹ́ẹ̀, òun náà ò sí níwájú Ọlọ́run kankan. Definitely wọ́n á bí ṣubú. Ilé tó ta tó tẹ́nu fúnra ẹ̀ náà ló tún máa gbé gbàǹjo lé nígbà tó bá dàbí lùlù, bá dàbí lùlù. Ẹjọ́, ẹ bá mi ta lé yẹn, any amount, ẹni ẹwọ any amount, ẹwọ any amount. Ọ̀nà tó ti ń gbà owó tó fi rí owó yẹn tẹ́lẹ̀ á block ẹni tó wọ́n ti dàbí lùlù, ọ̀nà á block ẹni. Wọ́n á tún ju àìsàn kan sí táwọn bá fà, wọ́n á tọ́jú àìsàn sínú ara ẹ̀. Bẹ́ẹ̀ ni a máa bá yẹn fà. Tó bá rí ìbìlù yẹn tó rí yẹn yọ ipe ẹjọ́, ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí, tó náwó tó nára, táìsàn yẹn kúrò tán bá bẹ Ọlọ́run náà. Ṣùgbọ́n ilé yẹn kò sọ, ọ̀nà ti dí, kò sọ ọ̀nà àbáyọ. Ẹjọ́ tó ẹ bá mi ta. Gbogbo ọ̀tọ̀ ń gbọ́ mi, máa wò ó bóyá ọ̀rọ̀ ẹ ò rí bí mo ṣe ń sọ yìí. Nǹkan tó da ogun sínú ayé ẹnìyẹn tó dàbí ogun ìdílé, ó jẹ́ kó o máa kíyèsára pé àwọn tí a jọ jókòó yìí, ó jẹ́ kó o mọ̀ pé wọn ò ní tó ẹ. Ó dẹ̀ láti kíyèsára. Ẹlòmíì sà, ó láì kó máa fẹnu yanran nínú ọbẹ̀, kò ní 1 million nílé o, á kó 2 million, á fi ṣe fàfàfàfà. Àwa promise wọn ẹ èlò ni wọ́n need, màá send, torí mo ti gbọ́rù case yẹn bẹ́ẹ̀, màá send kíní èlò gbogbo 700,000. Ok, broda gbà, màá send 750 sẹ́yìn ẹ. So ẹ bá mi fún wọn ní gbogbo okó ẹ fún ní kálukú. So ẹ kàn fún mi ní 2 weeks tí n bá ti get ara mi. 2 weeks, máa 2 weeks tó bá get ara ẹ, one month, 2 months, tí bọ̀dá àgbà ó jẹ́ kan ti send owó, àwa pa fóònù.
Ẹ prophet, tí ọ̀rọ̀ bá ti wá rí báyìí, kí ni ọ̀nà àbáyọ fún ẹni tó bá mọ̀ pé gbogbo ìtẹ̀kálẹ̀ yìí ó ń ṣòun lọ́wọ́lọ́wọ́? Kí lọ̀nà àbáyọ sí?
Ọ̀nà àbáyọ ni pé kán kọ́kọ́ jáwọ́. Gbogbo ẹni tó ń ṣe irú ẹ̀, kọ́kọ́ jáwọ́. Tó bá ti wá bá ẹ torí pé tó jẹ́ pé ó ti di pé o fẹ́ talé ẹ, fẹ́ talé ẹ, ọ̀gá ọlọ́pàá kan sì pè mí lénìí ibi, "Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ talé mi." Mo ní, "Kí ló dé?" Ẹ̀yìn kó gbogbo gbèsè ti pọ̀jù ní kíní kan, ti pọ̀jù ní kíní kan. Mo ní ọ ò ní talé ẹ, àdúrà la máa gbà. Tí o máa ń ṣe báyìí, òun ò kì í dáadáa mẹ́wàá. Tí o máa ń ṣe báyìí, òun kì í ṣe. Wọ́n kúnra ẹ ló tara ẹ dànù, wọ́n ló tara ẹ fẹ́ṣù. Fún díẹ̀ yìí, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀nà kan ṣó tó máa gbà, kọ́kọ́ kọ́kọ́ gbé sọ́kàn pé ó ti yí padà. Ó ní, "Daddy, ó ti yí padà." Fine. Nísìnyí la lè gbégbèsè àbí Ọlọ́run. Wọn náà gbà wá, àwa náà bẹ Ọlọ́run fún ẹ. Wọ́n máa ń bẹ Ọlọ́run fún ènìyàn wípé Ọlọ́run ṣàánú ẹ, Ọlọ́run ṣàánú ẹ. Tọ́lọ́run á dẹ̀ dìde, tádẹ̀ dìde lórí onítọ̀hún, tádẹ̀ ṣàánú. Ẹlòmíì ti tirẹ̀ sínú ogun. Ọ̀pọ̀lọpọ̀ marriage níyàwó ò fẹ́ tẹríba fọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin sà mà ló fẹ́ fi ọkọ ẹ̀ sí ọmọ ọ̀dọ̀. Bẹ́ẹ̀ ni pé ìránṣẹ́ mi ni ẹ, màmá àánú ẹ̀ ń ṣẹ́ ni. Àfi tó bá kóbìnrin kọ́ ló bí ẹ, gbogbo yẹn nonsense ni. Tó bá kóbìnrin kọ́ ló bí, ṣọ́kùnrin kọ́ ló le kó tó bí obìnrin ni? Ọkùnrin ló kọ́kọ́ wáyé, ọkùnrin ló bí obìnrin sùn kóbìnrin tó bí ọ kó tó bí ènìyàn. So fún díẹ̀ yìí, ẹ má máa ka gbogbo orú àwọn ọ̀rọ̀ jàtijàti bẹ́ẹ̀ yẹn. N tó jẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé ẹni yìí gungun hà ní ni, jẹ́ kí n fà mọ́ éèfà ẹni. Kí ọkọ tọ́jú ìyàwó ẹ̀ lọ́nà tó tọ́ àti tó ti yẹ. Ẹ ṣọ́ra kẹ́ ẹ kún ara yín lé fún àgbèrè, kẹ́ má bàa rí jàǹbá. Ó ti tán. Gbọ́ fún ọkọ ẹ, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkọ ẹ, má jẹ́ kó nìkan máa dààmú. Ìyàwó fọwọ́ fún ọkọ, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyàwó ẹ, má jẹ́ kójú tì í. That is it. Tẹ́ ẹ bá lè pọnra yín lé, gbogbo ọ̀rọ̀ mi kò ju love and care lọ, love and show mercy. Tẹ́ ẹ bá lè tẹríba, obìnrin tẹríba fún ọkọ ẹ, ọkọ tọ́jú ìyàwó rẹ, ohun ẹlẹgẹ́ ni. Má wo bó ṣe ń puff, má wo bó ṣe ń puff. Ànábì Muhammad, agbọ́ bí ìyàwó ẹ̀ ṣe náwó tó nọ́lá tó ní gbogbo nǹkan. Agbọ́ póbìnrin náà máa kúnlẹ̀, á dẹ̀ máa gbé oúnjẹ sórí fànàbí jẹ, á máa gbé oúnjẹ sọ́wọ́ fànàbí jẹ. Àwọn ọmọ ọ̀dọ́ wà ń bẹ̀, kò ní gbé fún wọn, á máa tẹríba. Ó ju ànábì lọ lọ́jọ́ orí, ó ju ànábì lọ ní gbogbo, ṣùgbọ́n nítorí pé ah, ọkọ mi rè, ó bẹ̀rẹ̀ sí respect ẹ̀, ó dẹ̀ rojú rere Ọlọ́run. So gbogbo yín, ọwọ́ yín ló ní ọ̀pọ̀lọpọ̀ wà. So tó bá fẹ́ rí mi fún counseling, má purọ́, sọ ẹ wo ìwà mi rè, ẹ counseling mi, màá counseling, màá gbàdúrà fún ẹ. N tó máa ṣe, màá sọ fún ẹ. Ìwọ tó wáyé pé ogun yẹn ń jà lọ́wọ́lọ́wọ́, tó wáyé pé ogun ìlara náà tún wà ń bẹ́ o. Ẹ̀ẹ́n, àbúrò wa ó ti àgàgà kó náà opportunity kó lọ sí Amẹ́ríkà, Wọn ò mọ bó ṣe ń ṣe l'Amẹ́ríkà, wọ́n máa sọ̀kò lù. Ó jẹ́ kó send owó, kó send owó, ẹ ó jẹ́ kó send owó, kó send owó, ó jẹ́ kó send owó, kó send owó. Ìyẹn pọ̀ lọ bí rẹ́rẹ́.
Pàtàkì ogun ìdílé gan nìyẹn.
Bẹ́ẹ̀ ni, pàtàkì ogun ìdílé nìyẹn. Ìyẹn gangan ni sà. Wọ́n kàn send òkò sáwọn ọmọ ọlọ́mọ. Tó bá ti jẹ́ pé irú ẹ̀ òkò yẹn ti bà ẹ́, má ṣe ojú ìṣáájú o. Pé nọ́mbà tí n bá ti sọ fún ẹ, kó o jẹ́ ká bẹ̀rẹ̀ sí kó ná àdúrà bu ayé ẹ padà. Ogun yẹn á padà sórí ológun. Bíbélì wípé wọn ó jáde sí ẹ ní ọ̀nà kan, ṣùgbọ́n ní ọ̀nà méje ọ̀run yóò pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á dìde nípa agbára rẹ̀, á dẹ̀ kọlu ọ̀tá ẹ̀ pẹ̀lú gbígbóná. So n tó nídìí nìyẹn o. Tó bá ti ń rí fún ẹ tí márèjì ẹ ń dàrú, kò ń ṣojú lásán, kò ń ṣojú lásán. Ẹlòmíì àkíjà, a máa bínú jọ márèjì ẹ, a máa kanra, a máa bínú ni ẹ kí ló ń ṣe? Mo ti pé 45 mi tí ìrògùn lé jókòó, 24 ló sì pé ó máa rí ẹ bí gbogbo ẹ ṣe ń dùn mọ́ ayé ẹ lẹ́nu. Kò ní ẹrú ẹni tẹ́ ń sọ pé àwọn èèyàn náà wà ń díẹ̀ bàbá, àwọn èèyàn náà wà ń díẹ̀. Tírú ẹ̀ bá rí irú program yìí, kó pè mí, àṣìṣe sì lè wá. Tí ẹ̀mí bá wà ní ọrùn ènìyàn, ìyanu sì lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló máa ń reverse, ọ̀n reverse egbò, á reverse ẹ̀. Bẹ́ẹ̀ ni tí ọkọ ẹ̀ tó jẹ́ pé tó rò pé tó forí ṣọpọ́n lọ, tó rò pé bí a pé ẹ̀gbẹ́ á padà. Bẹ́ẹ̀ ni mo sọ, even kó máa gbọ́ mi, á padà, nítorí pé clause tó wà ń bẹ̀, agbára òkùnkùn tó tú wọn ká, tó bá jó òun ni Ọlọ́run á bágbára yẹn wí. Ọkọ á ronú wò bí tó wà pé, ah, ọmọbìnrin yìí ṣe bẹ́ẹ̀ mi mo rí tí mo náwó, ah, kí ló dé tó á padà. Bẹ́ẹ̀ ni ẹlòmíì dẹ̀ ni ọkọ ọ̀run ni o. Ẹ wo, kò síbi tí wọ́n ń pè mí fọkọ ọ̀run lágbàáyé. Ẹlòmíì ọkọ ọ̀run ni. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ò ní béèrè. Mo sọ fún man kan Dublin, mo ní nǹkan ogun méjì ló ń jà. Kí ni ayẹyẹ tẹ́ fẹ́ ṣe? Ó náà ọmọ òun ni ọmọ máa ṣe marriage. Àwọn tí gbàdádì owó tó ń ti ná báyìí ní, ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá ṣọ́ra, ẹ kàn náwó dànù. Ẹ sọ pé ẹ ti náwó, ẹ ti náwó gan. Ẹ jẹ́ kí n sọ èkíní, ọkọ ọ̀run yọ ọmọbìnrin yẹn lẹ́nu. Bẹ́ẹ̀ ni nínú kó jẹ́ pé àbíkú àbíkú má ah, ó ní dájú ó ti náyún lẹ́ẹ̀mejì tíṣẹ́ àwọn ọmọ bó ṣiṣẹ́. Mu ní ẹ sì ní sùúrù, ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ jẹ́ kí n sọ nǹkan tọ́lọ́run rán mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ní sùúrù, àìní sùúrù yín lẹ máa fi kọjá kínní. Ọlọ́run tèmi, èmi ọmọ bóyá èèyàn kan mílíọ̀nìà, èèyàn kan bílíọ̀nìà, máa sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ. Tó bá létí, tó bá gbọ́, tó bá tẹrí ẹran ẹ bá pẹ̀lú gbogbo nǹkan tó ní, ọ̀rọ̀ Ọlọ́run á gbà ẹ́ sílẹ̀. Ení, ọkọ ọ̀run bọ́mọ yín jà. Èjì, ẹ gbọ́dọ̀ pariwo, ẹ gbọ́dọ̀ pariwo olórin. À ọkọ ti po olórin méjì, àwọn náà dẹ po olórin kan mọ́ ní ń bo. Ẹ wo ẹ bẹ bóyá ẹ sì ní bàbá ń gbẹ́jọ́, ẹ yẹ kí bàbá ń gbẹ́jọ́ yín help yín, kó bá yín ṣe kí party parí. And I'm sure agbára tó máa lò ní kò ní ju bí oṣù 6 sójú 7 lọ tí bàbá ń gbẹ́jọ́ yín tí ò ní lè nágbára mọ́. Látìgbà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí wá kó fún ọmọ yẹn lójú bàbá ń gbẹ́jọ́ yín. Wọ́n á wá kó fún, wọ́n á kó fún títí ọjọ́ ayé rẹ̀ yóò fi gbó. So tó bá yẹ pé yẹn ni, ẹ tẹ̀lé ogun yẹn, ẹ̀yin náà rógun. Ṣùgbọ́n tó bá yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run lẹ fẹ́ gbọ́, ẹ jọ jáwọ́ nínú marriage tẹ fẹ́ kó olórin. Ẹ jẹ́ kán ṣe mọ̀ mí mọ̀ ẹ́, ẹ jẹ́ kán lọ sí court, kán ṣe marriage wọn, ẹ jẹ́ kán ṣe party yẹn fẹ́rẹ́fẹ́, kó dàbí get together party, kí gbogbo èèyàn jó. Tó bá máa gbé tape kan síta, kan gbé síta, àbí DJ kan kó kọrin, kí gbogbo ẹ̀ jó, kẹjó kẹjó, bójú hall kékeré kan. Ẹ má lọ gba hall ńlá tẹ máa pa lówó, tẹ máa pa màálù mẹ́jọ. Ó ní ha, jáde màálù márùn la. Ah, mo ní wo, owó màálù 50 ò ní ká nígbà tó gun ẹ̀ bá dé. Ẹ yá gbọ́, àìsàn tó wà lára ọmọ yẹn ni kẹ́ ẹ kọ́kọ́ wá, kẹ́ ẹ kọ́kọ́ mu. Ẹ máa wo ẹni tó ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀ kan, àwọn náà ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ ètò náà, wọ́n máa rí mi, wọ́n máa gbọ́ pé ọ̀rọ̀ àwọn ni mo ṣíà lórí kiri ẹ. Mo dẹ̀fẹ̀ kán gbọ́, kán lè ronú pìwàdà ni. Bẹ́ẹ̀ ni. Now, báyìí báyìí la ó gbégbèsè, báyìí báyìí la ó gbégbèsè. Ẹgbẹ́ gbèsè yẹn, ọ̀rọ̀ yẹn adayọ̀ àdáàdì. Ẹni tó fẹ́ ń pa màálù márùn tó fẹ́ ṣe, ẹ wo, ọkàn mi ò kí ń lè bá àwọn aláìní sùúrù èèyàn, àwọn aláìní sùúrù, àwọn onígbéraga ọkàn, ọkàn mi ò kí ń lè bá wọn lọ ṣe títí. Mo pa fóònù mi, mo ní ẹjọ́ bá tún tiẹ̀ test lọ, á pè mí padà ló ń ṣe. Mo ní ẹ kàn dára yín láàmú. Ẹ wo, aláwẹ̀ lè ní wọlé, aláwẹ̀ ni mi ń fẹ́ kí wọ́n máa dà mí láàmú. Tẹ́ ẹ bá jẹ́ pé onídààmú ènìyàn ní, ẹ stop ìdààmú.
Ẹ tẹ́tí kẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ dán Ọlọ́run mi wò, kẹ́ ẹ ṣe nǹkan tí ń bá ní kẹ́ ẹ ṣe. That is it. Tí ẹ bá ti lè ṣe yẹn, ẹ stop láti pè mí. Ẹ pè àwọn wòlíì yín tẹ̀ ń fún ní 10 billion tí síbẹ̀ tógun bá jà yín tẹ́ máa sá wá sọ́dọ̀ wòlíì mi. Mo ní ẹ lọ pè wọ́n, ẹ lọ tún wọn pè. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ́ pé èmi lẹ fẹ́ yàn ní wòlíì yín, ohun tí mo sọ fún yín right now, ẹ dán wò kẹ́ ṣe. Tẹ́ bá ti ṣe, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ má ṣe party yẹn bẹ́ẹ̀ yẹn mi ní kẹ́ má ṣe party. Ẹ má pa màálù márùn, màálù kan ó ti tó fún yín. Ẹ kówó tó kù kẹ́ ẹ fi ra bíi àwọn ilé fọmọ yẹn, kó fi rent tí ó bá tẹ̀ ní nǹkan tó máa fi ṣe. Kárí mi tẹ́ fẹ́ ṣe yẹn, á jọ yín lójú pé ebi tó máa pa yín á lé 10 years. Tẹ́ ẹ bá fẹ́ kébi 10 years pẹ́ yín, marriage tẹ́ fi gbogbo owó ṣe, tọ́mọ yẹn máa lóyún kan ṣo, tí marriage á dá tọ́ ọmọ ẹ̀ nìkan fúnra ẹ̀, tá a dá fèsì ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So nǹkan púpọ̀ púpọ̀ lórí bẹ́ẹ̀ tó yẹ pé àwọn èèyàn kì í gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. It's better bó ti ń gbọ́ mi, máa pe fóònù mi. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ jọ mọ́ ìkan nínú nǹkan tí mo sọ yìí, agbára Ọlọ́run mi lè tú ẹ sílẹ̀. Agbára Ọlọ́run mi máa ń gbani, ó máa ń lani, ó máa ń múni láradá, ó máa ń ṣe ohun tí ẹnikẹ́ni rò pé kò lè ṣe, nítorí pé ènìyàn ló ń purọ́, olótìtọ́ ni Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń lò mí lọ́wọ́lọ́wọ́ fún gbogbo ẹni tó bá ní etí láti gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ṣùgbọ́n onígbéraga ọkọ̀, tí n bá ti pe nọ́mbà yẹn, má ti ẹ̀ka kún tọrọ, kò ní wúlò fún ẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n onírẹ̀lẹ̀ ọkàn, tí n bá ti pe nọ́mbà yẹn, ó máa ṣiṣẹ́ agbára nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni, wàá rí ojú rere Ọlọ́run, wàá dẹ̀ rí ojú rere ènìyàn. Ẹ jọ, gbogbo ẹni tó wá ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ pá ń bá prógrámù ìsọjí lọ, ìsọjí kan tó kù jọ Friday, má miss ẹ o. Bó ṣe ń gbọ́ mi, ìwọ tó ti wà tẹ́lẹ̀, dán Friday yìí wò. Friday léyìí, dán wò, kó dán Friday yìí wò, this very Friday. Ah, ọ̀run á jẹ́rìí agbára ẹ̀. Àwọn ọ̀run á ṣe ìsọjí. Tọ́wọ́n pé ọ̀run á ṣe ìsọjí dàsí pé gbogbo ohun tó dàbí wàhálà, ìdààmú, ìpọ́njú, ìnira, gbogbo àjáde lọ. Ọ̀run ò ní fàyè gba ogun kan láàyè láàrin wa. Nítorí náà, mò ń respect ẹ ní Friday yìí, tètè dé. Àwa ò kí ń gbàyàn láàyè kó wọlé láago 12 o, a máa ti ṣọ́ọ̀ṣì pa ni. So make sure kó tètè dé sí church kó tó di pé òru mọ́. Now, bó bá ti ń gbọ́, sọ fọ́mọ ẹ, sọ fọ́kọ ẹ, sọ fáyà ẹ, sọ fún àwọn aráalé ẹ, kó ní kálukú kẹ mú Bíbélì ń dání, kẹ máa bọ̀ níwájú Ọlọ́run. Omi kan wà lórí pẹpẹ tá a máa fi gbàdúrà ní dédé aago 1, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe sọ. So má miss ẹ̀, nítorí pé ìwọ ni eré kàn, ìwọ làánú kàn, ìwọ lògo kàn, ìwọ ni àṣírí èṣù fẹ́ tú níwájú ẹ tó fẹ́ dìde. Yes, o lè mú báírò àti ìwé dání, torí wàá gbọ́ kìnìkìnì. Ẹ̀mí Ọlọ́run á dá ẹ dúró láàrin gbogbo èèyàn báyìí, á dẹ̀ máa tú ẹ sílẹ̀, á máa tú ẹ níbi tó gbé díẹ̀. Wàá máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìyanu Ọlọ́run, wàá rí pé ẹ̀mí mímọ́ ṣì wà lára àwọn tó ń lò, ẹ̀mí Ọlọ́run ṣì wà, wàá rí pé ògo Ọlọ́run ṣì ń fọhùn. Ó kù fún ẹ kó kàn gbọ́. Àwọn tó gbọ́, àwọn náà rojú rere Ọlọ́run. Friday yìí ni ní nọ́mbà 8 Ọmọ Bọ̀gẹ̀ ní Akíọdé lójòdú Bágà. Ní gbogbo ibikíbi tó bá ti ń bọ̀, Òjòdú Bágà ò jìnnà, ọgbà sí Òjòdú Bágà kò jìnnà rárá o. Ní nọ́mbà 8, nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé ní Òjòdú Bágà. Ẹ̀rẹ̀ má gbàgbé, every Tuesday, enough is enough, níbi tí a ti ń ṣẹ́gun gbogbo ogun, gbogbo àdúrà ogun, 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 ogun dèwọ́, ogun dènà, ogun àtakò, ogun ìjákulẹ̀, tí gbogbo wọn máa forí ṣọpọ́n ní aago 9 títí di aago 12. So bó o ti gbọ́ mi lénìí, ọ̀run á wà pẹ̀lú ẹ o, ó ra àánú gbà o. Màá sọ nọ́mbà yìí, kọ nọ́mbà yìí kó máa pè mí nísinsìnyí. Ìjákulẹ̀ tó rí yẹn kò ń ṣojú lásán, má fojú lásán wo, kò ń ṣe Nàìjíríà nìkan o, ní gbogbo àgbáyé ló ti ń ṣẹlẹ̀ ń sìn o. Àṣẹ tó ẹ pé lóòótọ́ afẹ́fẹ́ débi tó dé, àṣẹ Ọlọ́run mi débẹ̀, Ọlọ́run mi wà níbi gbogbo, á lè ṣe ìyanu, ó jẹ́rìí sí agbára rẹ̀. Jésù Olúwa wa. 07036038757, 07036038757 àti 091, WhatsApp number mi nìyẹn, 09135642057, 09135642057. Máa pe àwọn nọ́mbà yẹn. Tó bá ti ń pe àwọn nọ́mbà yẹn, àṣírí èṣù kan ti máa tú pé o tiẹ̀ pe nọ́mbà yẹn lásán, nítorí pé Bíbélì sọ nínú Isaiah 62 verse 2, Ẹnu Olúwa ló wí, ẹnu Olúwa ló wí. Ntẹ́nu Olúwa bá ti wí, ìyanu ni, ìfẹ́ ni o.
Ìfẹ́ ni, ìfẹ́ ni. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká parí ètò yìí láyọ̀. Àìdúpẹ́ lọ́wọ́ wòlíì wa Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ God Life Ministry tó wà ní Akẹ́ọ̀dé ní ìpínlẹ̀ Èkó.
Ẹ ṣé sà.
Lágbára Ọlọ́run, a tún mú wòlíì bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Gbogbo ire o, ire gbogbo lọ́ọ̀dẹ gbogbo wa. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.